Nínú àṣà yìí náà bí wá sí, nínú àṣà yìí náà bí wá sí o. A ó gba àṣà wa lárugẹ, àwa la làṣà wa. Bẹ́ẹ̀ ni, àwa náà la ní àṣà wa. Yorùbá dùn gbọ́, Yorùbá dùn kà. Ó tún kí yín ẹ kú déédé àsìkò yìí. A kú bójú ọjọ́ ṣe rí, àwa náà la kú mọ́ wa. Ẹ̀yin la ó máa bá. Láfíàánù tí yín ò ní di àwa ò wá ní tẹnugbó lọ bí ọwọ́. Ìwé bàbá wa Ọládẹ̀jọ Òkèdìjì tí wọ́n dolóògbé lọ́jọ́ sí, ìwé tá a pè ní Atótó Arére, ó ńlá máa ń kà lọ́wọ́. Bùkọ́lá Ọ̀ṣúnwò, ọmọ bíbí Owólabí, ṣàrọ̀ àwọn gá, ọmọ oníbó ẹja, ṣàrọ̀ gbàgbà ń yàwó atarúgbó ṣe lóge, ṣàrọ̀ ọ̀gbẹ́tọ̀jọ̀ tẹ̀rùn, èmi lọmọ oníbó àwọ̀ ọ̀wọ́ tán, ìbú gbogbo ní jẹ́ lómi lómi. Mo lẹ́yìn tó bá bá mi dé ṣàrọ̀ àwọn gá, ṣùkúṣùkú ẹja la ó fún jẹ, èèyàn tó bá mi dé ṣàrọ̀ àwọn gá, egungun ẹja ní ó jẹ. Èmi lọmọ onílé òkèèrè mọ́ra ǹpẹ́ títí àìlábọ́lá tó múlé tọkọ kò rí nǹkan ọkọ jẹ. Ọ̀sán gangan lórí pápá kánara wa létí àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, èyí tá a ti kà sí tí ìgbọ́ wa nínú ìwé Atótó Arére. Ọ̀rọ̀ nípa Sámínù tí wọ́n yìnbọn pa àti bí Àlàbá ó ṣe ń dá sọ̀, tó ń dákùn, tó ń ronú sínú, tó ń ro àwọn kọ̀ọ̀kan síta. Afọkànsí ló lè jíjà o, kò sí ẹni tí oorun kì í kùn lóru. Ẹ já mọ́ fọkàn bára wa bọ̀, torí pé ẹni tó bá lọ báyìí ló bá kú. Ègé kẹta lójú ìwé kẹwàá la ó ti tẹ̀síwájú, torí pé ibi tá a roko tì sí náà ló yẹ ká fàbọ̀ sí. Àwọn ènìyàn ti fẹ́rẹ̀ẹ́ lọ tán, ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ pé labalábá nìkan ló ṣẹ́kù ní ìdúró. Láìpẹ́ kò tilẹ̀ sí àní-àní mọ́, òun nìkan ló kù síbẹ̀. Orí pápá ti dá yáó, ó mọ́ féfé, àfi òpó àti garawa. Labalábá wò yípo, ó sì mírí. Ẹ̀pà ò bóró mọ́, ẹni tó kú ti kú, ẹni tó kù ló kù. Síbẹ̀síbẹ̀ ohun tí a ṣe kò tíì tán. Dákun jọ̀wọ́ Sámínù, dákun má bínú torí Ọlọ́run, dákun. N ó bá ọ tọ́jú ilé rẹ bí o ti wí. Bóyá o kò tilẹ̀ mọ̀ pé èmi ni mo kó bá ọ, bí o sì mọ̀ tí o ti dáríjì mí ni. Ṣùgbọ́n n ó tọ́jú ilé dè ọ́, n ó bá ọ mójútó àwọn ìyàwó àtọmọ rẹ. N kò ní jẹ́ kí ìyà jẹ ọ̀kankan nínú wọn. Bí ẹni pé wọn ò ní pa ọ́ ni mo pè é o. Èmi ò mọ̀ pé wọ́n lè pa aláìṣẹ̀. Ẹni tó bá yájú sọ́ba lọ́ba pa. Àfi bí wọ́n ti pa ẹni tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ yìí. Mo rò pé ó lè rojọ́ àròbọ́ ni o. Àfi bí gbogbo rẹ̀ ti wá di tíátíán yìí o. Bí eré, bí àwàdà. Alábọ́run má sì wá dẹ̀wù o. Dákun má bínú. Bí mo bá lérò pé wọ́n lè pa ọ́ dandan ni, ń bá jẹ́wọ́ o. Orí rẹ̀ ń gbọ́. Ń bá sọ fún wọn pé ìwọ ò bá wa sí níbẹ̀ lọ́jọ́ náà, pé èmi pẹ̀lú Ṣítù la ṣiṣẹ́ ọ̀hún o. Ikú tó wá kú tèmi ni. Ìyá mi ló jẹ́, ìwọ ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Mo ní láti bá ọ gbọ́ gbogbo bùkátà rẹ pátápátá ni. N ó di fún ọ, n ó di fún ọ. O sì lè máa rò pé oró tí o dá mi rí ni èmi náà wá tún dá ọ san. Irọ́ ni o, ó tí o. Mo ti dárí gbogbo ìwọ̀n yẹn jì ọ́. Ibi tí mo fojú sí kọ́ ni ọ̀nà wá gbà lọ ní o. Kò mọ̀ pé òun ti kúrò lórí pápá, pé òun náà ti rìn lọ sọ́nà ilé òun. Ó ti padà dé ìlú. Ó tilẹ̀ ti dé ìlódè bí ó ti ń bòkú sọ̀rọ̀ àsọsínú yìí. Ó rìn lọ jẹ́ẹ́jẹ́ bí ẹrú Ọlọ́run. Bí ó ṣe ń yà fún kẹ̀kẹ́, bí kò ṣe kó sẹ́nu mọ́tò, Ọlọ́run nìkan ló mọ̀. Bí ó ti ń ronú nípa ikú Sámínù, bẹ́ẹ̀ náà ni ó rántí ìgbésí ayé ara rẹ̀ látẹ̀yìnwá. Ó ń sọyè ìgbà àtijọ́ gbogbo. Ó ń fi ọkàn ronú ọ̀nà tí ó ń gbà tí òun fi wá dà báyìí. Ǹjẹ́ ẹnìkan kò sọ lẹ́ẹ̀kan lórí pápá pé kí àwọn yòókù náà máa retí ikú gbígbóná? Bí irú òun yìí kọ́. Bọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni, ọ̀tá yẹn kò tún lè pani mọ́.
Ogun àgbọ́tẹ́lẹ̀ kò sì yẹ kí ó parọ́. Kì í ṣe ikú ìfipájalè ni òun ó tún kú mọ́ ní tòun. Ìyẹn ti bọ́. Ẹni tó jì sípò tó ti kọ́ ará yòókù lọ́gbọ́n. Ọgbọ́n ọlọ́gbọ́n sì ni kì í jẹ́ kí á pe àgbà ní wèrè. Ṣàngó sì ti tójú òun wọlẹ̀ báyìí. Èdì kò sì lè di òun kí òun máa bú ọba Kòsólékè mọ́. Gbòǹgbò ọ̀nà kò ní fọ́ òun lépo nígbà tí òun ti rí bí ó ti fọ́ epo ẹlòmíràn láéláé. Ṣé bí òun náà ìbá ti wá ṣe kú nìyí tí gbogbo ayé ó máa fi òun ṣe yẹ̀yẹ́ láwùjọ? Wọn á wá máa yọ sùtì ètè, wọn á máa fi òun tayín, òun á wá kútú ẹ̀bẹ̀ bí adìyẹ tí mọ́tò pa sí títì. Ikú gbígbóná, ikú ẹ̀sín, ikú ìyà láéláé fún àbàdà. Ó rìn padà relé, ó ń tẹsẹ̀ bọsẹ̀, ṣùgbọ́n kò ṣìnà. Ó dé ṣọ́ọ̀ṣì Ayégbájú, ó kọjá rẹ̀. Ó dé ọjà Ifẹ̀, ó kọjá rẹ̀. Ó yà sọ́nà Mọ̀rẹ̀, ó ń tọ ọ̀nà Mọ̀rẹ̀ lọ sísàlẹ̀, ó ń lọ sọ́nà Iléṣà. Èrò ọ̀nà ń lọ, wọ́n ń bọ̀, òun náà ń lọ láàrin wọn. Kò sí ọ̀rọ̀ mìíràn tí gbogbo wọn ń sọ. Ààrẹ ikú Sámínù àti bí wọn ò ṣe rí láwóore sọ́bìrì. Labalábá ń lọ láàrin wọn. Ó ń yà fún wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ó dé ìyànà lóko rẹ̀, ó yà níbẹ̀. Ìgbà yìí ló tó wá ronú pé kí ní ṣe tí òun gba ọ̀nà tùnùtùnù yìí, nígbà tí ó jẹ́ pé òun ìbá ti délé tipẹ́tipẹ́. Bí òun bá ti yà sọ́nà ìyànà lóko rẹ̀, kí òun tó dé ṣọ́ọ̀ṣì Ayégbájú, ọ̀nà tí ó tàtàpò lọ sí Òkè Atan. Ó dé iwájú ilé rẹ̀, ó wọlé lọ, ó lọ tààrà sórí ibùsùn rẹ̀. Ìgbà yìí gan-an ló wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tún ìgbésí ayé rẹ̀ tọ̀ láti kékeré títí ó fi di ọjọ́ yìí. Èwo ni kò tó rántí? Kò ṣeé ṣe fún un láti máa rántí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí i bí wọ́n ti ṣe tẹ̀lé ara wọn ní ṣísẹ̀ntẹ̀lé. Ṣùgbọ́n ó níran àwọn mọ́nigbàgbé nǹkan tó ti ṣe é àti àwọn málegbàgbé nǹkan tí òun náà ti ṣe. Ó bẹ̀rẹ̀ sí í níran ìtàn ara rẹ̀, ó ti forí ara rẹ̀ jóná. Ó wá bẹ̀rẹ̀ sí í gbóòórùn ara rẹ̀. Ibi ni ọ̀sán gangan lórí pápá, ibẹ̀ ló parí sí. Ká bọ́ sí ojú ìwé 12 tí ṣe Kutuhai ló kọ àrógbọ̀yà ọmọ orogún. Músílì, bí ènìyàn bá ń tàn mí jẹ, èmi ò ní tán ara mi jẹ o. Àwọn ènìyàn rẹ kò kúkú fẹ́ kí o fẹ́ mi tẹ́lẹ̀. Wọ́n ní kí ló rí lára lébìrà ìgbìrà tí o fi fẹ́ ẹ. Èmi mọ̀ pé lébìrà ni mí, ìgbìrà sì ni mí. Ṣùgbọ́n mo ti dé àrọ́kọ Ọ̀yọ́ yìí tí mo ti ń gbaṣẹ́ kiri koríko ìmìnì. Ǹjẹ́ kò ti tó ọjọ́ mẹ́ta kan? Àgbàro tí mò ń ṣe kò ṣàìpé mi ni mo fi rí ọ tí mo sì fẹ́ ọ. Ṣùgbọ́n ó dàbí ẹni pé àwọn èèyàn rẹ fa àgbò fún eégún tán, wọn kò sọ okùn rẹ̀ sílẹ̀. Bàbá Àlàbá, Bàbá Àlàbá, ta ló yọ yín lẹ́nu nínú àwọn ènìyàn mi? Ṣé wọn kò tí ì yọ mí lẹ́nu tó? Irú àárẹ̀ wo ló ṣe àwọn ìbejì tí wọ́n fi kú? Ọjọ́ kelòó ni Ìdòwú tẹ̀lé wọn lọ sọ́run? Ṣé àwọn ènìyàn rẹ kò tí ì máa yọ mí lẹ́nu tó? Àti ọjọ́ tí a sì ti bí Àlàbá, ó di oyún mélòó tí o ní látàárọ̀ ṣúlẹ̀ ọjọ́? Ó dájú pé àwọn ènìyàn rẹ ń fẹ́ gbà ọ́ padà lọ́wọ́ mi ni, ní pàtàkì ìyá rẹ. Ẹn o, ìyá rẹ. Ó wá gba ọmọ rẹ o, ó fi mí sílẹ̀ o. Ìyá Àlàbá sì sunkún sunkún láì mọ irú èsì tí ó yẹ kí òun fún Búsàrí ọkọ rẹ̀. Bí ó bá sì jókòó, etí rẹ̀ á túbọ̀ máa gbọ́ má bàákùn gbé ọ̀rọ̀ lọ́dọ̀ dàgídòrò ọkọ rẹ̀, dẹ́ńdé ọ̀rọ̀, pẹlẹbẹ ọ̀rọ̀, ọ̀rọ̀ tó dunni ju òkú lọ. Músílì kò sọ fún ẹnikẹ́ni tí ó fi kọ Búsàrí sílẹ̀, tí ó sì lọ fẹ́ ọkọ mìíràn. Onítọ̀hún ti jáwèé fún un tán, ó sì ti sanwó fún Búsàrí kí Músílì tó yọjú sí àwọn ènìyàn rẹ̀. Ọmọ ọdún 8 ni Àlàbá wà nígbà náà. Ìwé kẹta ni ó ń kà ní ilé ìwé ní Ìmìnì, ìwé kẹta alákọ̀ọ́bẹ̀rẹ̀. Búsàrí fẹ́ ìyàwó mìíràn, Táìbátù. N ó ṣe ìyá kò lè dàbí ìyá, n ó ṣe bàbá kò lè jọ bàbá gidi. Táìbátù kò tilẹ̀ gbèrò àti ṣe bí ìyá rárá.
Àti ṣe bí orogún ni ó múra sí ní iṣẹ́ ṣíṣe. Àlàbá! Àlàbá ooo! Ooo! Orí rẹ ò dáa lọ́rùn rẹ, Àlàbá. Alákọ̀ọ́rí rẹ. Ṣé bí ìyá rẹ bá pè ọ́, gùn ló dá lóhùn. Bí mo bá tún pè ọ́ tí ò ṣe mà fún mi, ilé yìí ò ní gba èmi rẹ pọ̀ lọ́jọ́ náà. Wọn kì í kọ́ yín lẹ́kọ̀ọ́ kankan ní ilé ìwé yín ni. Yes ma, yes ma, yes ma inú rẹ. Ta ló fi ń ṣe yẹ̀yẹ́? Àlàbá kò ní dáhùn. Ta ló fi ń gún lágídí? Ẹ wá kìlọ̀ fún ọmọdé yìí o. Bàbá Ìdáyà, bí kò tó ìbẹ̀rù, ṣé kò tó ìṣáájú? Àbí kíní burúkú yìí ṣe lè máa bú mi bí ẹni láyìn báyìí lójoojúmọ́? Káyìn náà sì máa wò ó níran. Kí ló wí rí? Mo ti mọ̀ pé ẹ̀yìn rẹ̀ ni ẹ ó pọ̀n sí. Bóyá èmi ni mo sì lé ìyá rẹ̀ kúrò lọ́ọ̀dẹ̀ yín ni. Àfi kí ẹ sì máa pọ̀n sí lẹ́yìn. Ẹ̀yin lẹ kúkú ń bàjẹ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni lójoojúmọ́. Tí inú Àlàbá fi pòrúurù, tí ayé sì sú, kò mọ èyí tí à á ṣe. Bàbá Ìdáyà, ẹ jẹ́ kí ọmọ yìí bá mi gbé àtẹ lọ sọ́jà lónìí. Onílọ́jà èmi nì. Bó bá ṣe pé mo ru gbogbo àtẹ mi lọ sọ́jà níjẹ̀sán ni. Abẹ́rẹ́ ǹbá má tàṣẹ́kù ní gbogbo àtẹ ọ̀hún. Ilé ìwé rẹ̀ ńkọ́? Aṣọ ló fọ̀ títí lánàá tí ilẹ̀ fi ṣú, kò yọjú sí ilé ìwé. Ṣé kò tún ní lọ lónìí ni? Ọ̀wù kí ẹ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà báyìí. Ìwọ dákun ó jàre ọkọ mi, bá mi gbé e rọjà. Dákun jọ̀ọ́, ọmọ dáadáa, ó kúkú páàsì, mo jẹ́rìí rẹ̀. Ìwé kẹrin òkúkú le tó bẹ́ẹ̀, dákun. Ọkọ ìyá mi, nínú òrùn nínú ọjà, láì jẹun, láì mumi, pẹ̀lú èébú, pẹ̀lú kárànni níṣẹ́ bí ẹrú, ká wàhálà ẹni bí ọ̀daràn. Bí ọjà bá wá tú tán, ká má tún ní oríyìn kankan. Ojú Àlàbá rí nǹkan. Ìwọ máa ṣe tirẹ̀ lọ o. Gbogbo bí o ti ń ṣe ni wọ́n rò fún bàbá rẹ o. Kò yá gbọ́ dáadáa. Ìwọ àpà ọ̀tá ajé yìí, ọmọ òṣì. Ìyá rẹ ló kúkú jọ. Bàbá rẹ sì ń ṣe bí ọmọ gidi ni ọ́. Láì mọ̀ pé ọmọ láǹgidi lásán ni ọ́. Kí irú rẹ̀ má lè fún wọn ní ṣéǹjì láì sọ owó nù. Kọ́bọ̀ mẹ́ta lowó dín yìí. Òkú ìgbẹ́ rẹ ó sì fẹ́ jẹun lọ́la. Ó sì tún fẹ́ di owó relé ìwé. Ìwọ máa wò mí. Owó oúnjẹ rẹ ni wọ́n ti máa yọ épìnì láràárọ̀. Nínú kọ́bọ̀ méjì owó oúnjẹ àárọ̀, láì tún ní gba owó oúnjẹ ilé ìwé lọ́tọ̀. Látàárọ̀ títí di ọ̀sán, gàrí ni yóò sì mu lọ́sàn-án nígbà tí ó bá ti ilé ìwé dé, láìsí mọ́ínmọ́ín tàbí àkàrà. Bó bá dalẹ́, kó wá fi àkàrà jẹ̀kọ sùn, tàbí kí ó jẹ àjẹkù ẹ̀bà tàbí àmàlà tútù tó ṣẹ́kù nínú oúnjẹ tí Táìbátù jẹ lọ́sàn-án. Ó pọnmi pọnmi, orí rẹ̀ pa. Ọṣẹ sódà tó fi ń fọṣọ ti jẹ gbogbo ìka ọwọ́ rẹ̀ dégbò. Àkísà aṣọ ló fi ń bora. Ẹ̀wù ọrùn rẹ̀ kò ṣeé wò. Ṣòkòtò rẹ̀ dàbí pátá. Kí ni ń jẹ́ fìlà? Bí Àlàbá ti ń faradà tó, kí ni oògùn abínú ẹni? Táìbátù ṣe búsàrí títí ó fi yọ Àlàbá kúrò ní ilé ìwé pátápátá. Èyí tí ẹ̀yin nìkan fi ń dá lọ sóko bí aláìbímọ yìí. Ẹ ò ṣe máa mú ọmọ yìí roko, kó máa bá yín rẹrù bọ̀ wá sílé. Ọmọ tó ti ń ka ìwé kẹrin, a lè sọ pé kò tí ì mọ̀wé tó. Àwọn tó kàwé ọ̀njá, irú iṣẹ́ wo ni wọ́n rí fi ṣe báyìí? Gbogbo ayé ni yóò di lọ́ọ̀yà bí? Tí olúwa rẹ̀ ó fi máa jìyà kiri oko lóko nígbà tí olúwa rẹ̀ bímọ. Iṣẹ́ mélòó ló lè bá mi ṣe lóko? Ó wá sì yẹ kí irú ìyà tó ń jẹ èmi yìí tún jẹ ọmọ mi lọ́la. Ìyà òun dà? Ẹni tó rí rẹ̀ dára kì í kúkú mọ̀. Irú ọjọ́ ọjà, bí ẹ bá lè ra nǹkan díẹ̀ kún àtẹ mi, kí Àlàbá máa bá yín mójútó, kí èmi náà máa rí ẹni dúró nídìí ọjà mi. Ẹ ó mọ̀ pé ìyàtọ̀ gbọ́dọ̀ bá gidigidi ni. Èyí yóò ràn yín lọ́wọ́ ju kí ẹ fi gbogbo owó rán ọmọ nílé ìwé tán, yóò jáde tán, kí ó má rí iṣẹ́ kankan fi ìwé tó kà ṣe. Àbí ènìyàn lè ní ọkọ́ nílẹ̀ Kí ó máa fọwọ́ kómí. Wọ́n yọ Àlàbá kúrò nílé ìwé. Ìyà tó ń jẹ wá túbọ̀ ń peléke sí i. Ó wá di násánásán bíi tánáná. Ó di kangoro bí ọ̀gà. Ó rí páṣípàṣí bí ewúrẹ́ ilé kúkú. Ó tán pátápátá nínú àwọ̀. Ó ń jìyà bí ọmọ òkú ọ̀run. Oúnjẹ tí à ń fún ẹrú jẹ ó lè bá a sanra kọ́, ṣùgbọ́n kí ó má bàa kú, kí ó má bàa gbé owó kọ́gi ni. Àlàbá rò síwá, ó rò sẹ́yìn. Ó di ọjọ́ kan, ó gbéra nílẹ̀, ó sá lọ sọ́dọ̀ ìyá rẹ̀ ní ọ̀la ńlá nítòsí Ìwàrè. Kíákíá ni ìyá rẹ̀ fi sí iléèwé lọ́hùn-ún. Ṣé tẹni ní tẹni? Ọ̀rọ̀ ìyá pẹ̀lú ọmọ kò sì ṣeé tú wò. Ọmọ ọlọ́mọ là á fìpá jí, pẹ́pẹ́pẹ́ là á rọra jí tẹni. Pẹ́pẹ́pẹ́ ni Musili ń jí Àlàbá tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé láàrin ọ̀sẹ̀ 2 tí ó dé ọ̀la ńlá, ó ti bẹ̀rẹ̀ sí í dán. Ara rẹ̀ ń jọ̀lọ̀ díẹ̀díẹ̀. Bó bá di Sátidé, tayọ̀tayọ̀ ní Àlàbá fi bá ìyá rẹ̀ gbé ọjà lọ sí Ọbádá, Kíyèsẹ́ní, Àjàgbá, Ìwàrè, Arúlógún, ọjà Ọmọọba àti Ìméléke. Ṣùgbọ́n ẹni afẹ́ ìyá rẹ̀ lọmọ tí wuni. Àti pé Búsàrí kò fẹ́ pé bí ayé Àlàbá bá dára kí ìyá rẹ̀ sọ pé òun ni òun ṣe é. Táìbátù wá rèé, kò yéé nu Búsàrí lọ́rọ̀ kàǹdùkàǹdù. Nítorí náà Búsàrí lọ mú Àlàbá ní ọ̀la ńlá. Ó mú padà sí Ìmìnì. Bàbá ọmọ ló ṣáà ní ọmọ. Ìyàwó ọ̀lẹ là á gbà, a kì í gba ọmọ ọ̀lẹ. Ìyá ní Àlàbá rò pé oúnjẹ òun tí ó fi sá kúrò ní Ìmìnì lọ sí ọ̀la ńlá. Nígbà tí ó padà dé, òun fúnra rẹ̀ ni ó wá bẹ̀rẹ̀ sí í jẹ ìyà. Àṣẹ díẹ̀ lórí tẹ́lẹ̀ tí ó ń pè ní nǹkan. Nígbà tí ó wá ń rí ohun tí ń jẹ́ ìyà, kò sí ẹni tí ó kọ́ tí ó fi mọ̀ pé kójú má rí bí ẹsẹ̀ lóògùn rẹ̀. Kò ronú pé ibi báyìí báyìí ni ó yẹ kí òun sá lọ, ṣùgbọ́n ó mọ̀ pé òun gbọ́dọ̀ sá lọ ni. Ibi yòówù tó lè ṣe kí òun sá kúrò ní gbogbo agbègbè Ọ̀yọ́ pátápátá. Ààyè rírí ni pé òun sá lọ sọ́dọ̀ ìyá òun. Bí òun kò bá ní ìyá, ṣé òun kò ní gbé ayé yìí ni? Ó pinnu láti sá lọ, ìbáà ṣe sí Èkó tàbí Ìbàdàn, Sókótó tàbí Kàlàbà, Ìbíní tàbí Kánò, Ọ̀nìṣà tàbí àwọn ìlú mìíràn tí òun ti ń gbọ́ orúkọ wọn ní ilé ìwé. Kí òun lọ sí ibi tí ojú kò ti ní tó òun, débi pé ọwọ́ lè tún tẹ òun kí wọ́n mú òun padà. Ó ti di ọmọ ọdún 11, ṣùgbọ́n ìwé kẹrin ló parí ìwé sí, nítorí pé wọn kò jẹ́ kí ó tún tẹ ilé ìwé mọ́. Ó wá múra sí iṣẹ́ inú ilé àti ọjà títà. Tó bẹ́ẹ̀ tí Búsàrí àti Táìbà tó fi ju ara sílẹ̀ fún pátápátá. Òun náà sì dẹra fún wọn tó bẹ́ẹ̀ tí ó fi rí wọn mú ju bí òun gan ṣe lè lálàá tẹ́lẹ̀ lọ. Màmá Ìdáyà, a ní lọ sọ́jà lónìí ni. Ọjà wo ni? Ìjẹsàn tí a lọ, èló la pa bọ̀? Ẹ jẹ́ ká gbìyànjú lọ. A kì í mọ ọjọ́ alájí ẹni. Ó lè jẹ́ ọjọ́ tí ènìyàn ò bá lọ ní ọjà yóò tà. Èmi ò tilẹ̀ lè lọ lónìí torí ara mi tó fà díẹ̀. Bẹ́ẹ̀nìyàn sì ní kí ìwọ lọ. O kúkú ní pa kọ́bọ̀bọ̀. Àbí èwo làwulẹ̀ máa yọ ara ẹni lẹ́nu? Ká máa gbé ọkàn ara ẹni sókè. Àkúkú rọjà kò yá ju adọ́jà mátà lọ. Ẹ jẹ́ kí n lọ, n ó fojú sí i. Bí mo bá fojú sí i, n ó ta. Eré ṣíṣe ló ti bà mí jẹ́ tẹ́lẹ̀. N ò ní ṣeré lọ́hùn mọ́, n ò sì ní sanwó nù. Tọ́ ẹnìkan ìbò níṣu wà á débi egun. Ojú ìwé 16, ìwé Àtótó Arére. Kùtù àìlókò àrógbọ̀yà. Ibẹ̀ la parí ẹ̀ sí ní sáà tá a wà yìí. A tún mọ́ tẹ̀síwájú ní ègè tó tẹ̀lé nígbà tá a bá tún pàdé. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa jẹ́, A dúpẹ́ lọ́wọ́ yín. Àṣà wa ò ní parun o. Ó dọwọ́ gbogbo wa. Ó dọwọ́ ẹ̀yin bàbá, ó dọwọ́ ẹ̀yin ìyá, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ó dọwọ́ ẹ̀yin ọmọ. Torí pé òwò tá a bá ń ṣe tá a fi hàn ọmọ ẹni, irú òwò bẹ́ẹ̀ kì í pẹ́ parun. Títí ìgbà míì tá ó tún láǹfààní láti pàdé, ẹ máa like, ẹ comment, ẹ share, ẹ sì tún máa subscribe. Bùkọ́lá Ọ̀ṣúnwò, ọmọ bíbí Owólabí. Ṣàrọ̀ àwọn gá ni mí, èmi lọmọ oníbú ẹja. Mo lẹ́ni tó bá bá mi dé ṣàrọ̀ àwọn gá ṣukúṣukú ẹja láò fún jẹ, èèyàn tí ò bá mi dé ṣàrọ̀ àwọn gá egungun ẹja ní ó jẹ. Èmi lọmọ gbígbá mòde dára, ìgbà mòde bàjẹ́, ọ̀kan ńlá bojú pupa. Pupa kò wálé bàbá Ògúnbọ̀dé, àníyá lọ́rùn ọ̀pọ̀ kú bàbá yọ̀yìn. Ó dìgbà kan náà, títí ìgbà náà, ẹja máa gbàṣà wa lárugẹ. Yorùbá dùn ká,